All these are gunshot injury. See am. Look my body. All these are gunshot. We don suffer well well for the work. So na annoyance. See my body. Look at my chest. Look at my chest. Bullet don chop am. See my hand. See my hand here. Just take a break. I will show you my body. There's never a shame there. We don suffer well well. We no wan complain. I even have a surgery that I supposed to do. These are gunshot. These are gunshot injury. These are gunshot injury here. This na gunshot injury. I don collect AK, I don collect bullet. We don dey 17. We don dey 17. Now let me survive am. Abi two of us na survive am. Na survive the operation. So no be say I dey talk with na vaccination because of the way other people don dey, make they take order, make they take correction. No be say you go just see policeman begin video am. Una forgive me. Yeah? If I offend una as brother, una forgive me. Me, I'm from Edo State. We no dey do that kind life. We no feel that kind life. And we decided to say we go die for our fatherland. We still dey, even up all the killing of the policemen and other things, we still dey struggle to make sure say things come normal, because one day things must surely come normal by the grace of God. If e no hard, you know, the peace no dey. Even husband and wife wey marry, they no quarrel, they no dey get peace. You hear? Una forgive me, abeg. If I offend una, na that one na verbal talk. That one na verbal talk. That one na verbal talk. So this our new IG wey come now, we know say things go dey normal by the grace of God. Things go dey na small small. Wetin don spoil, e dey hard to repair.
Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Yesterday, mo sọ̀rọ̀ nípa this police officer, and I've come back to still speak about him. Having gone through his apology video, I realized that the guy has really gone through a lot, and ó ti face a lot. He needs to be compensated and he needs therapy. Even tẹ́ bá arrest ẹ̀, tẹ́ bá dismiss ẹ̀, it doesn't make him harmless. Tẹ́ bá dismiss ẹ̀, that cannot mitigate the risk, and it does not still stop him from doing what he said he would do. Until tó bá wà compensated, tẹ́ bá make ẹ̀ happy, tẹ́ fún ní ẹ̀tọ́ ẹ̀, tẹ́ jẹ́ kó tí ẹ pé gbogbo nǹkan tó ń fà, because the guy is hurting, gbogbo nǹkan tó ń bí nínú, because bó ṣe sọ̀rọ̀ yẹn, I think he spoke out of frustration. Tẹ́ bá dẹ̀ gbọ́ story ẹ̀, ẹ rí i pé story ẹ̀ wà pathetic. Mi sọ pé kọ́ máa, tẹ́ bá arrest ẹ̀ ńsìn, ẹ má fìyà jẹ, ẹ kò reassure ẹ̀, ẹ send ẹ̀ kó lọ, ẹ bóyá kẹ́ lọ rehabilitate àbí kẹ́ send ẹ̀ fún therapy. Àwọn ẹ̀tọ́ ẹ̀, àwọn nǹkan kẹ́ better life ẹ̀, kẹ́ jẹ́ kó, because ó ti jìyà, gbogbo ìbọn ló wà lára ẹ̀, ara ẹ̀ ó ti wà wounded. Ó ní àwọn 17, wọ́n kúkú méjì lójú ogun. You have to think about the PTSD, the post-traumatic stress disorder tó máa máa go through, àwọn nǹkan tójú ẹ̀ ti rí. So I don't, nígbà tí mo gbọ́ kinní yẹn, mo feel very bad pé mo tiẹ̀ ṣe nǹkan kan lórí ẹ̀. Ìgbà tí mo tún wá gbọ́ pé wọ́n arrest ẹ̀, pé kán arrest ẹ̀ is not even the point. Even tẹ́ bá arrest ẹ̀, tẹ́ bá release ẹ̀, he will still, you have to make sure that ó go through therapy, kẹ́ dẹ̀ compensate ẹ̀, kẹ́ make ẹ̀ happy. Otherwise, ẹ bá arrest ẹ̀, ẹ bá strip ẹ̀ off the position or everything, at the end of the day, ó sì máa padà sí society. It's still dangerous. It's still, àwọn èèyàn ó sì wà, ó sì jẹ́ risk fún environment ẹ̀ until you make him happy, until he goes, until ẹ fún ní therapy, until he's compensated. Kò lè, kíní yẹn ò lè kúrò nú ẹ̀. Ó ti jìyà, ẹ̀tọ́ ẹ̀, fún lẹ́tọ́ ẹ̀. Bóyá nǹkan tó fi lè nísìnyí, nígbà tó sọ̀rọ̀ lóòótọ́, àwọn èèyàn fún ní attention. Bóyá ó ti pẹ́ tó ti wà in pain, ó ti pẹ́ tó ti ń sọ̀rọ̀ tí ò sẹ́ni tó gbọ́, àwọn èèyàn dẹ̀ wá fún ní attention sìn. Ẹ̀yin ìjọba, this is the time to compensate him. This is the time to send him to go through therapy, and this is the time to make him happy. This is the time to make him feel important, and this is the time láti jẹ́ kó kí ọpọlọ ẹ̀, Kẹ́ ẹ ṣe nǹkan tó yẹ pé ó máa mú ọpọlọ ẹ̀ pé, because the guy is not happy, he's hurting. Even tẹ́ bá release ẹ̀ after being arrested, it does not still stop him from doing nǹkan tó lóun máa ṣe until he's compensated. Ẹ wo, ó dàbí ẹ̀yin ọ̀gá náà nísìn. Mo gbọ́ pé wọ́n máa gbé rice iléyá fẹ̀yìn kan, kẹ́ gbé fáwọn tó ń jìyà, kẹ́ gbé fáwọn tó ń dìbò fáwọn yín, ẹ kó fáwọn girlfriend yín, ẹ máa gbé àpò kan fún àwọn mẹ́fà kí wọ́n pín. Olórí burúkú ni yín, ìyà ló máa jẹ yín pa tọmọtọmọ. Gbogbo ẹ̀yin ọ̀gá wèrè tẹ́ ń ṣe bẹ́ẹ̀. Ìjọba, local government, government, wọ́n á kó rice iléyá fún yín sí kẹ́ ẹ pín fáwọn èèyàn. Ẹ gbé àpò kan fẹ́yàn mẹ́fà, ẹ wá gbé odidi àpò kan fún obìnrin fáwọn girlfriend yín. Ẹ ní ṣoríire, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe bẹ́ẹ̀ pátá. So irú àwọn èèyàn tó ti fara ṣiṣẹ́, tó ti ṣiṣẹ́, àwọn èèyàn tó dìbò, àwọn ẹ̀tọ́ àwọn èèyàn tó bá ní kẹ́ ẹ fún wọn, ẹ fún wọn. Irú àwọn èèyàn tó ti ṣiṣẹ́ yìí, irú bọ̀bọ́ yìí sí ẹ ti ẹ̀ dúpẹ́ pé ó sọ síta. He's frustrated. He spoke out of anger, out of frustration. Ẹ fún ní ẹ̀tọ́ ẹ̀, ẹ make ẹ feel comfortable, ẹ compensate ẹ, ẹ rehabilitate ẹ, send ẹ fún therapy. Honestly, nígbà tí mo gbọ́rọ̀ ẹ̀, mo empathize pẹ̀lú ẹ̀. Mo rí pé no, ó ń rebel ni, because nǹkan tójú ẹ̀ ti rí, and he's gone through a lot, he's still going through a lot. Bó ṣe wà yẹn, ó máa ní kò wá sound, torí èèyàn is out of 17, wọ́n kúkú méjì. Ẹ mọ nǹkan tó ti máa máa rí, ẹ mọ nǹkan tó máa máa imagine, ẹ mọ nǹkan tó máa máa wá sọ pẹ̀lẹ́. Please, IG, do something. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe nǹkan, ẹ bá wa tọ́jú àwọn ọlọ́pàá. Gbogbo ẹ̀yin ọ̀gá náà, mo mọ̀ọ́mọ̀ fẹ́lẹ́ sí ni o, tó máa kó rice léyà fún yín, tó máa fún yín ní nǹkan kẹ fáwọn ọmọọṣẹ́, kẹ fáwọn tó ń dìbò, tẹ máa kó fún kẹfẹ́ dín. Ẹ̀ ní mórí délé, ẹ̀ ní mórí délé. Ọbọ ìjèrè lẹ́yìn ọkọ̀. Gbogbo ẹ̀wọ̀n ẹ̀yin ọ̀gá tẹ̀ ń fi àwọn ọmọọṣẹ́ yín ráre, ẹ máa ráre gbẹ̀yìn ayé yín ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ ọlọ́pàá, because bẹ́ẹ̀ bá mú, bẹ́ẹ̀ bá filẹ̀ náà, ó sì dangerous. The best thing tẹ́ fi lè ṣe ni wípé mo feel pé ọ̀nà tó fi lè get to you ló ṣe yẹn. Kì í ṣe pé bóyá ó mean ẹ̀, but when you look at, tẹ́ bá lọ wo apology video ẹ̀ àti gbogbo nǹkan tó fi wọ̀n, ẹ rí i pé ó ń rebel ni. Ẹ rí i pé ó kàn ṣe kíní yẹn pé bóyá kẹ lè get, but kò mean pé kò ní ṣe nǹkan tó sọ, torí pé kò wà mentally, it's not balanced, it's not okay pẹ̀lú gbogbo nǹkan tó lójú òun ti rí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa wá nǹkan ṣe sí ẹ ṣe ayé rere kó dáa. Ẹ káàárọ̀.